Hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé àsìkò yìí o. A kú gbádùn. A kú iṣẹ́ èní. A kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹ ṣé bẹ ṣe tẹ́tí sí wa. Ní kábíyèsí, wọ́n invite Naomi wá sí palace ní èní. Wọ́n nígbà tán, wọ́n wá fún meeting láti sọ àsọyépọ̀ pẹ̀lú awuyewuye tó lọ nípa birthday Adéwàmíwá. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní èdè àìyedè wà níbẹ̀ yẹn gan níjọ́ yẹn? Pẹ̀lú bí wọ́n ṣe lo Adéwàmíwá tán lò lóríṣiríṣi. Torí a gbọ́ pé kò sẹ́ni tán lè, táwọn people yẹn tán lè dán agbára wò lára ẹ̀. Bí wọ́n ṣe manipulate ọmọ yẹn tó òun àti kí ló ń jẹ, Tóbi. Wọ́n ṣe sọ gbogbo wọléwọ̀de tán ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà la gbọ́. Ẹ̀hẹn. Ló bá rí pẹpẹ sí pẹ̀lú bí ọmọ yẹn ṣe máa ń lò sọ́dọ̀ Naomi gbogbo ìgbà tó bá wá. Ọ̀dọ̀ Naomi nìkan ni ìyá ẹ̀ yọ̀ǹda pé ibi tó lè wọ̀ tó bá dé ààfin ní ọ̀dọ̀ Naomi. Lẹ́yìn yẹn, má fi rẹ̀ lọ tàràkà o. Má fi rẹ̀ ṣeré o torí òun ò lọ́wọ́ sí, òun ò mọ ọwọ́ àwọn tó kù. But Naomi yẹn, ibẹ̀ ni mo fún ẹ ní ààyè pé kó máa lọ sí. So, now, with the hope pé Naomi tí ẹ lérò pé bóyá Adéwàmíwá bó ṣe wà yẹn pé òun ò ní problem kankan lára ẹ̀. Àṣé àwọn manipulator wọ́n pọ̀, wọ́n ń ṣọ́ lójú méjèèjì. Wọ́n ń ṣọ́ lójú méjì pé ṣebí yóò ti tọ̀hún yẹn Adéọlá, wọ́n ní ìyẹn àti Naomi wọléwọ̀de five and six ni wọ́n. Pé ìwọ eléyìí tún wá, Adéwàmíwá, ó tún máa jẹ́ kí tó fẹ́ máa lò sọ́dọ̀ Naomi pé ká má rí iná bá bẹ̀rẹ̀ sí ní manipulate ọmọ yẹn lóríṣiríṣi ìwà játijàti. At the end of the day, kábíyèsí wọ́n ṣà mention ọ̀rọ̀ yẹn léni nígbà tí wọ́n ṣe meeting. Ah, wọ́n ròyìn o. Wọ́n ní Naomi ó finish wọn. Wọ́n ní ẹ̀mí mímọ́ gbé wọ̀. Agbára, ó gbé agbára mì. Bẹ́ẹ̀ ni. Agbára, agbára kọjá agbára. Agbára ju agbára lọ. Wọ́n nígbà tí Queen Naomi dìde tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó kí gbogbo ilé, tó kí gbogbo ìjókòó, pé dídákẹ́ tó òun dákẹ́, bí nature òun ṣe rí nìyẹn. Òun fẹ́ gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe peace, tí wọ́n ti ń ṣàjọyọ̀ tí inú èèyàn ń dùn. Ibi tí wọ́n bá ti ń pariwo, táriwo bá ti pọ̀ jù, pé ó jẹ́ nǹkan tí ó máa ń bá òun lẹ́rù. Kò dẹ̀ kí ń pọ́n òun lé, kò dẹ̀ kí ń fún òun ní ayọ̀ níbi tí èèyàn bá ti ń pariwo, tí wọ́n ti ń ṣe, wọ́n ti ń sọ èdè àìyedè pé òun ò fẹ́. Ẹ dẹ̀ mọ̀ bí gbogbo wa ṣe mọ̀ pé Queen Naomi oníwà jẹ́jẹ́, oníwà tútù bí àdàbà ni. Ó máa ń lo tí ẹ ni, kò fẹ́ wàhálà. Kò ń tọ́ èèyàn ṣùgbọ́n wọ́n ń tọ́. Tí wọ́n bá dẹ̀ tọ́, tó bá wùn máa fèsì, tó bá dẹ̀ wùn, tẹ́mi mímọ́ bá sọ fún un pé fèsì sí nǹkan yìí nìkan ló lè sọ. Kì í ṣe pé bóyá títorí ẹ, wọ́n ti mú lọ́dẹ̀. No, wọ́n ò mú lọ́dẹ̀. Ẹ̀mí mímọ́ ló ń darí ẹ̀ bó ṣe wà yẹn. Níbikíbi tó bá lọ, ẹ̀mí mímọ́ ló ń darí ẹ̀. So, and Bíbélì sọ pé ká yára gbọ́rọ̀, ká lọ́ra láti fèsì. Òun làwọn ẹ̀mí tó ń bá Queen Naomi ń lọ. So anywhere tẹ bá bá, jẹ́jẹ́ ni lọ́mọ Èkó ń lọ. Wọ́n ní bí Naomi ṣe ṣíná sọ̀rọ̀ nìyẹn. Kọ́ máa wò ó pé bóyá òun ọ̀dẹ̀ torí ẹ̀ lẹ ṣe ń ṣe gbogbo oríṣìíríṣìí. Ní báyìí bóun ṣe wà yìí, òun ò bínú sí Adéwàmíwá torí ọmọdé ló ń ṣe. Ó ní bó ṣe wà yẹn, wọ́n ló sọ̀rọ̀, wọ́n lọ̀rọ̀ ẹnu ẹ̀ lénìí.
Wọ́n ló ní bóun ṣe wà yìí, tí Adéwàmíwá náà ṣe wà, pé òun rò pé Adéwàmíwá pé ọmọdé ló ń ṣe. Pé kò dẹ̀ sí bí ọmọdé ṣe lè ṣe ń gbò bá yá ojú ẹ̀ á ká. Torí gbogbo nǹkan tó ń lò fún, gbogbo nǹkan tó wọ́n ṣe lè ṣe, wọ́n máa manipulate ẹ̀ náà ni. Pé because ìjọ́ tọ́mọ yẹn ń sọ̀rọ̀, ó gbágbára wọ̀, ó gbágbára wọ̀, agbára tó ń gbé wọ̀. Wọ́n mọ̀ pé out of àìrónújinlẹ̀ ló túbọ̀ fà, because ọmọ yẹn yìí kéré. Pé ṣùgbọ́n kò sẹ́ni táwọn olórí yẹn ò lè manipulate, pé but ó yìí máa ká lórí ẹ, pé kò ní pẹ́ tí kìnì yẹn máa tó ká lójú Adéwàmíwá. Pé therefore, wọ́n kàn ń ṣe lásán ni, òun ti dáríji Adéwàmíwá o. Kò sí bí Adéwàmíwá ṣe lè sọ wípé òun ṣe òun, pé jọ̀kan jọ̀kan ó yìí máa ká lójú ẹ̀. Ìjọ́ tó bá wá bẹ̀ òun, ó ló ti tán náà nìyẹn for life. Pé but kò ní pẹ́ láì jìnnà because ó mọ̀ pé wọ́n manipulate ọmọ yẹn. Kò sí ẹni tó lè manipulate. Pé even ìyá onífá, wọ́n manipulate ìyá onífá, wọ́n tó talk of pé kíni. Pé ṣùgbọ́n bóun ṣe wà yìí, kò sí bó ṣe lè manipulate òun. Ó ní kò lè work. Kò lè work. Wọ́n ní gbogbo òun mọ̀ pé gbogbo yín pátápátá. Ah, wọ́n ní gbogbo wọn set ló sọ̀rọ̀, ó sọ ògidì ọ̀rọ̀ fún wọn. Kó mọ̀ pé gbogbo yín pátápátá kò sí ẹni tí ò tí tọ́, kò tí ẹ tí ì sí ohun tí ẹni tí ò tí ẹ̀ tọ́ òun rí àbí tó tí ẹ̀ dán òun wò rí, pé gbogbo wọn. Ó ní ṣùgbọ́n pàbó ló já sí, wọ́n ò lè ṣe nǹkan kan. Even gan kábíyèsí tán manipulate, ó mọ̀ pé wọ́n manipulate, pé but pàbó ló já sí. Even pé bàbá Parọ́pò gan, pé òun mọ̀ pé wọ́n á ti manipulate ẹ̀, but wọ́n ò lè ever succeed. Ó ní gbogbo ẹ̀ lọ́lọ́run máa máa gbọ̀n dànù. Lára òun àti kábíyèsí àtọmọ òun, pé gbogbo ẹ̀ ní Ọlọ́run máa bá òun gbọ̀n dànù. Ó ní torí òun mọ nǹkan tó lè ṣe. Pé òun mọ nǹkan tí wọ́n lè ṣe. Pé because bóun ṣe wà yìí, òun ti ta tán ni o. Ó ní tí ò bá jẹ́ bí kábíyèsí ṣe ní kó òun wá torí urgent meeting wà. Ó ní ṣe pé bóyá ó wù òun wá láti kó òun wá léni. Òun ò bẹ̀rù anybody bó ṣe wà yìí. Ó ní wọ́n wá sọ pé títorí tòun. Wọ́n ní nǹkan tó sọ, ó ní wọ́n sọ pé títorí tòun ni kábíyèsí ṣe ní kán quit, kí gbogbo wọn kúrò ní ààfin. Ó ní kì í ṣe títorí tòun. Ó ní tó bá díẹ̀ jẹ́ pé títorí tòun, because bí ẹ ṣe ń fún òun ní headache, tẹ́ ẹ̀ ń fún òun ní wàhálà, tẹ́ ẹ̀ jẹ́ kọ́kàn kábíyèsí balẹ̀ nítorí bí ẹ ṣe ń bá òun jà. Pé òun ni. Pé so anything tí kábíyèsí bá ṣe, bó ṣe àṣegbé ni. Ẹ má fi tèmi kẹ́wọ́ pé bóyá títorí pé èmi ni mo sọ fún kábíyèsí. Ó ní nǹkan tí kábíyèsí decide tó fẹ́ ṣe, ó ní ká jẹ́ kó ṣe. Ó ní tí ìwà yín bá bá ti kábíyèsí mu, ó máa stop, ó máa ní kí ẹ má ṣe, ó máa ní kò ṣe. But nǹkan tí nǹkan tó bá, tẹ́yìn náà bá ti jáwọ́ nínú nǹkan burúkú tẹ̀ ń ṣe, pé torí oníwà ò lè ṣe kó má fi ìwà ẹ̀ hàn. Ó ní so decision kábíyèsí nìyẹn, kì í ṣe òun. Kí lòun ṣe fún yín tẹ́ ń fún, tẹ́ ń pa, tẹ́ fẹ́ pa òun lára, tẹ́ ń pa òun lára, tẹ́ ń lépa òun? Pé tí kábíyèsí tó bá pay kábíyèsí pé kán dúró, wọ́n á dúró. Tó bá dẹ̀ pay kábíyèsí pé kán má dúró pẹ̀lú ìwà burúkú tó ti hù sílẹ̀, pé nǹkan tó fà á tí kábíyèsí ṣe sọ pé anybody. Ó ní bóun ṣe wà yìí. Ó ní decision tí kábíyèsí bá ṣe, òun náà lòun náà tẹ̀lé. Ẹ̀yin èèyàn wa, wọ́n nígbà tí Queen sọ̀rọ̀ tán pé orúkọ Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ kó sọ̀rọ̀ tán. Wọ́n ní bó ṣe finish speech ẹ̀, bó kàn ṣe bí kábíyèsí ṣe dìde nìyẹn tó wá embrace ẹ̀. Ah! Ìyàwó òun, ó kú làákàyè. Pé nǹkan tí mo ṣe nífẹ̀ẹ́ ẹ ni, mo ṣe nífẹ̀ẹ́ ẹ nìyẹn. Wàá sọ̀rọ̀ ọlọ́gbọ́n, wàá sọ̀rọ̀ ẹni tó mòye. Ó sọ̀rọ̀ kọjá age ẹ, kò dàbí pé bóyá ọmọ ọdún age ẹ yìí ló sọ irú ọ̀rọ̀ yẹn. Wọ́n ló finish gbogbo wọn. Ó sọ gbogbo instances fún wọn. Ó ní ara wọn balẹ̀. Ó lóun mọ̀ pé tó bá, Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́. Ó ní pẹ̀lú pẹ̀lú lẹ́nu mi tí ẹ̀ ń smile because òun mọ̀ pé manipulator ni wọ́n. Kò sí nǹkan tó òun lè ṣe tí òun lè fi ọ̀rọ̀ yẹn lè fi Ọ̀rọ̀ eléyìí kúrò, ló lè fi bọ́ sí wọn lọ́kàn. Ara bẹ́ẹ̀. Nǹkan mìíràn tí wọ́n tún máa ṣe ní next minute, òun náà tún máa máa rò. Ẹ̀yin èèyàn mi, kó ń dùn kó pẹ́ ṣókí lọ́bẹ̀ oge. Ẹ bá mi subscribe, kí ẹ bá mi share, kí ẹ bá mi like. So láyọ̀ o.